Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Bàbá wòlíì Olúwagbémidìde Násírì, wọ́n máa sọ̀rọ̀ kan nípa bàbá Ẹ̀sìnkáyà, ìjọ CAC Sẹ̀lẹ́ àtàwọn ìránṣẹ́ Ọlọ́run kan. Ọ̀rọ̀ yẹn ó kún fọ́fọ́. Wọ́n ní ń ṣe ni ká bá wọn túbọ̀ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè gbọ́ o. Àwọn wìrìwìrì ọ̀rọ̀ tí wọ́n sọ tó fi mọ́ ti bàbá Ẹ̀sìnkáyà, wọ́n ní ikú kì bá ti pojú ọ̀tá wọn dé, ṣùgbọ́n wọ́n ṣàlàyé bí nǹkan ṣe rí. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ o.
Tó bá jẹ́ àwa ńkọ́? Kì í ṣe gbogbo èèyàn ni mo bá sọ̀rọ̀ yìí, bí kò ṣe pé àwọn tó ní good home, tí wọ́n ní good marriage, ẹ ṣe àtúnṣe bẹ̀yẹn. That is ìyẹn nípa ti àwọn tó ní tó bí mi lè nípa kí ọkọ ìyàwó máa fi ọkọ sílẹ̀ lójú alẹ́, kí ọkọ nìkan máa dáná. Tí mo lè sọ nìyẹn. Thank you. Eléyìí ti àkíyèsí bàbá Èsìkáyà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjì tó ja bàbá Èsìkáyà ní September tí ò fi ráyè wá sí pastor conference àti operation àti gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ní hospital, tí gbogbo èèyàn rò pé, even doctor rò pé ó ti fàyè lẹ̀ ni, doctor rò pé ó ti parí. Àkíyèsí mo kà fẹ́ pé bàbá Èsìkáyà sí, títí Jésù yóò fi dé, you remain my father. And gbogbo àwọn tó dẹ̀ ń gbọ́ mi, bàbá mi ni wọ́n. Mo kà fẹ́ jẹ́ kí bàbá Èsìkáyà mọ̀ wípé gbogbo ohun tó kì í ṣe Olúwa ló sọ eléyìí fún mi o, torí tó bá jẹ́ òun Olúwa wọ́n sọ fún yín. Àkíyèsí tí mo fẹ́ kí bàbá Èsìkáyà mọ̀ ni pé ní ọdún kejì tí plane ṣẹlẹ̀ ní ọdún yìí, tí operation tí ikú lójúkojú ṣẹlẹ̀ lọ́spítù, tí gbogbo èèyàn náà mọ̀ pé ó lè padà sáyé. Mo fẹ́ kí bàbá Èsìkáyà ó rí nǹkan méjì bíi pé Ọlọ́run fẹ́ kí Ọlọ́run pè sí àkíyèsí tí a bá rí àwọn ibi tó ti, àwọn ọ̀nà tó ti gbà, tó ti àwọn ìkóríta tó ti yà bàrà, kó yá a ṣe àtúnṣe. Ohun Olúwa kọ́, àkíyèsí ni o. Èkejì, kó ṣe àtúnṣe pẹ̀lú òun àtọlọ́run, kó ṣe àtúnṣe láàárín òun àtìjọ CAC, kó dẹ̀ mú CAC, kó mú pa àwọn ibi tó ń gangan ti lọ́wọ́ sí àwọn ìbàjẹ́, kó yọwọ́, kó mòdì àwọn àyè tó ń gangan ti dálu, kó mòdì ẹ̀ padà. Ẹni tó bá àwọn critics náà lè sọ o, kì í ṣe lè kákà wo ewu méjì tó ti forí ẹ̀ dá, torí ẹ̀ kẹta kó má bàa mẹ́mìí ẹ̀ lọ. Ohun tó wá set àwọn èèyàn láti sọ wọ́n di olórí kankan, kó má jẹ́ pé òun gangan ìgbà tákòókò yẹn bá máa tó mọ sọ́nù mẹ́sẹ̀gì, kó òun gangan má sí láyé. Èmi gbàdúrà o kókó o, ṣùgbọ́n mo gbàdúrà kí Ọlọ́run ó lè sí níyè, kó lè fún ní second chance. Èmi ò lè torí tiẹ̀ kí wàá máa kí n gbọ́ nǹkan àbí mo rí nǹkan kí wàá máa sọ pé òun Olúwa rárá o, òun Olúwa kọ́ lélẹ́yìí o. Gbogbo ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀ ní Adó ní hospital, gbogbo ẹ̀ ni mo monitor. Gbogbo ìgbà tí ní September, gbogbo nǹkan bó ṣe ń lọ, mo monitor, mo gbọ́, mo ń ma gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo kà wó pé kí wọ́n ti pé màá jáde àmúríran rárá, ìran kọ́ o. Ṣe báyìí, ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀, mo wá wọ̀sì bóyá ó máa wá sí pásọ. Ìgbà tí wọ́n dẹ̀ rí, mo rí pé gbogbo tó ń lọ yẹn, kó má wò ó láti ìgbà tán ti nígbà tán ṣe pastor conference àti gbogbo program yẹn, ìgbà tó sì bẹ̀ ṣe sí èso tí continue tó ń ṣe lọ. Ètí bàbá Èsìkáyọ̀ yóò bá mú sọ́kàn nìyẹn o. Kó lọ ronú ẹ̀, kó tètè yá yí pa, kó tètè yá ṣe àwọn àtúnṣe tó bá yẹ, torí ìgbì àkọ́kọ́ ti lọ, Ìgbé kejì ló lọ yìí, àánú ló máa yọ yín, oore ọ̀fẹ́ ló máa yọ yín, àdúrà àwọn ọmọ Ọlọ́run ló máa yọ yín. Ìgbé ẹ̀kẹta, ìkìlọ̀ máa ní it is well. Èmi yìí sọ̀tá gbogbo ẹ̀yin olórí wa o, mi ì dẹ̀ criticize yín o, ṣùgbọ́n mò ń pe àkíyèsí yín sí nǹkan kan. Ìyẹn ti bàbá Ẹ̀skáyà àti ìdí tí ò fi bá ìjì September, ikú September tí ò fi pa. Eléyìí tí ọ̀run ò nítumọ̀ sí mi, ẹ̀jẹ̀ ikú sáyé, ìyẹn pírẹsidẹ́ǹtì fásán ẹ̀kẹta bàbá Ayọ̀délé àti bàbá wa Professor Adémọ́lá Oyèwùnmí of CAC Worldwide àti ọ̀run ò nítumọ̀ sí mi, ẹ̀jẹ̀ kú sáyé of CAC Worldwide. Àwọn méjì yẹn ni mo fẹ́ bá sọ̀rọ̀ kẹ́yìn. Nípa ti bàbá wa President Fásán ẹ̀kẹta afẹ̀mímọ́purọ́ of CAC, ìyẹn bàbá wa Ayọ̀délé afẹ̀mímọ́purọ́ of CAC Worldwide. Bàbá wa Ayọ̀délé ní ọdún 2002 sí 2001, 2002, mo rántí pé èmi àtẹ̀yìn jọ ń sọ̀rọ̀. Gbogbo ohun tí ẹ̀dẹ̀ bá mi sọ, tí mo bá parọ́, ẹlẹ́dàá yín, ìpè yín máa ṣèdájọ́ mi, ẹ̀yin àti bàbá wa Professor Adémọ́lá. Gbogbo ohun tí ẹ̀ bá mi sọ ńgbà náà, tá a jọ ń communicate nígbà náà, pé CAC gbẹ́dọ̀ dọ̀kan ni mo gbọ́ lẹ́nu yín. Ìdí tí mo fà mú yín àṣẹ fádà nìyẹn pé ẹnikẹ́ni tó bá jọmọ Ọlọ́run kò lè máa gbàdúrà ìṣọ̀kan. Mo dẹ̀ rántí pé ẹ wà ní èlò group tí èmi náà tẹ́ háàdì mi sígbà náà, tí mo rí pé ẹ máa gbàdúrà CAC gbẹ́dọ̀ dọ̀kan, CAC gbẹ́dọ̀ dọ̀kan. Pínpín tí CAC pín sí méjì kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, they must become one. Kì í ṣe báwọn bàbá wa Professor Adémọ́lá tẹ̀ tó sọ pé kì í ṣe báwọn bàbá wa ṣe fi lélẹ̀ nìyẹn, which we talk, tí mo dẹ̀ ní ìgbàgbọ́ sí yín ní ìsín. Ẹ̀yin tí ẹ̀ ń gbàdúrà sí ìṣọ̀kan, tẹ́ ẹ sọ̀rọ̀ ìṣọ̀kan ní ọdún 5 sẹ́yìn sí 4 sẹ́yìn, ẹ wá tún jáde ní ìṣe ní ẹ̀mí Ọlọ́run sọ pé kẹ́ ẹ tó fọ́ ìjọ yẹn sí ọ̀nà mẹ́ta. Afẹ̀mímọ́purọ́ of CAC Worldwide nìyí. Our God is not a God of confusion. I'm not against you. Mo mọ̀ pé èṣù ló bá gbogbo yín jà. Ọlọ́run á gbà yín o. Oyèwùnmí of CAC, bàbá wa Adémọ́lá, mo mọ̀ pé ẹ bínú tẹ́ bá rí message, mo sì fẹ́ kẹ́ ẹ bínú ni. Bàbá mi tòdí kọ́ lẹ́jẹ́, mo dẹ̀ gbàgbọ́ nínú yín àti pé yín. Kí ni ìdí tí mo fẹ́ ṣe jẹ́ kẹ́ ẹ bínú ni pé wọ́n tí ọmọ bàbá àtọmọ ìyá bá ti wọnú yàrá, tí gbogbo wọn bá ti rẹ́rìn jáde, ẹ̀tàn ló wà ń bẹ̀. Tí gbogbo wọn bá ti jọ jà jáde, òótọ́ ló wà ń bẹ̀. Ó dáa bí gbogbo èèmọ̀ àtẹ̀yìn bàbá bàbá tí ẹ ṣe rí mi bí ọ̀tá yìí. Ìwọ tí o jẹ́ alátìlẹ́yìn wa, àwa tí a jọ ọmọ yín, gbogbo ẹ̀yin bàbá yìí tí a jọ ọmọ tá a dẹ̀ gbàgbọ́, tí ẹ pray pé there must be a unity in the church, there must be a revival in the church. Ẹ tó wá jáde, ẹlẹ́mìí mọ́níkẹ́ tó fọ́ church sọ́nà mẹ́ta, ẹ wá di Oyèwùnmí of CAC, ẹ ń jẹ general evangelist. Tẹ bá jẹ general evangelist, ṣebí ẹ rí bàbá Ẹ̀sìkáyà tó sick ní September tó fẹ́ kú dá, tó tọ́ta fẹ́ kú, tó bá kú nígbà yẹn, ṣé gbogbo general evangelist tó jẹ ṣé kò tó wọlé? Ẹ wá du general evangelist. Àṣẹ yìí fún ara yín, àṣẹ kan pretend ní gbogbo yín. Ẹ̀rù àwọn olórí wa bà mí, ẹ̀rù yín bà mí. Yìí tí Paul sọ pé ẹ̀rù yín bà mí, ẹ̀yin ará Galatia, kó má bàa jẹ́ pé lásán lásán. Ẹ tí wọ́n ń jáde, ẹ sọ pé Holy Spirit ló rán yín, ẹ tó gbé sí pépà. Ah, mi ní sọ̀rọ̀ fàṣìṣe yín o, mi ò dẹ̀ ní tó bá jẹ́ tẹ́lẹ̀ màá sọ̀rọ̀ búburú, màá ṣe òní sọ kankan tó máa implicate yín àbí anything. I will never say anything wrong for the anointed person, torí mo gbàgbọ́ pé àyànfẹ́ ni yín. Ẹ tó Àdàbí tí èmi àtẹ̀yìn tẹ́ ẹ̀ bá sọ yín, tẹ́ ẹ̀ bá gbàdúrà ìṣọ̀kan CAC rí, bàbá Ayọ̀délé àti bàbá Adémọ́lá, àdàbí tẹ́ ẹ̀ bá gbàdúrà ìṣọ̀kan CAC rí, tẹ́ ẹ̀ bá gbàdúrà ìṣọ̀kan, tó bá jẹ́ pé mò ń parọ́ mọ́ yín ni, tí èdè sọ pé ìjọ ìgbẹ́dọ̀ dì kan, ẹ tó wá jáde wípé ọ̀ní mo sọ pé kẹ́ ẹ tó pín ṣọ́ọ̀ṣì sọ́nà mẹ́ta, ẹ tó wá gbé àdá la ṣọ́ọ̀ṣì sọ́nà mẹ́ta. Ẹ wá rí nǹkan kan ṣe mọ́, ẹ wá lọ gbé bàbá Èdòfìà lọ́yà kó wá ṣe general secretary, torí pé oyè general secretary wá jẹ́ oyè father to son ní CAC. Ẹ wo tẹ wá fi ba gbogbo ẹ̀ jẹ́. Ah, it's a pity. Ojú tì mí, ẹkú gbọ̀n mi. This is not a social media káyọ̀rí mi. Bí ẹ bá ti fẹ́ ṣèbàjẹ́, ẹni ó fẹ́ create relevant ní kí ni relevant tá fẹ́ create? Ẹ ń ṣèbàjẹ́ yìí bàbá bá gbogbo yín, ẹ ń ṣe nǹkan tí ò da. Tábà tí wàá bá yín sọ̀rọ̀, ẹni ẹnìyẹn fẹ́ ó fẹ́ fara hàn ni, ó fẹ́ fara hàn bo kẹ́ ẹ ṣáà lè defend ara yín. Ẹ ṣáà gba gbogbo ọ̀nà kọ́nà láti defend. Àdàbí kan ṣoṣo tó wà láàrin màtẹ̀yìn ni pé bàbá Ayọ̀délé, bàbá Oyèmùmí CAC worldwide, bàbá wa Ẹ̀dẹ́mọ́lá UK, àdàbí tẹ́ ẹ̀ bàbá wa gbàdúrà unity CAC yìí, àdàbí bàbá tí ẹ̀ bá sọ létí mi pé CAC must become one. Ẹ̀yin tí I'm proud of it, ẹ kàwé, ẹ wá bẹ̀rẹ̀ sí sọ pé ẹ̀yin ni the first professor of Ghana of Toronto. Ẹ lè jẹ́ professor ayé ní gbogbo ẹ̀ gbọ́. Tẹ́ ẹ bá di professor gbogbo àgbáyé, tẹ́ ẹ bá dọ́run, wàhálà ni. Bàbá Ayọ̀délé àgbàlagbà wá fẹ̀mí mọ́ purọ́. Ẹ̀mí máa wá sọ fún ẹ pé ìtí wọ́n gbọ̀ngàn gbàdúrà kí ìṣọ̀kan rẹ̀, unity rẹ̀, pé kó tó break ẹ̀ sọ́nà mẹ́ta. Ẹ̀mí mọ́ ni ó wá sọ pé kó lọ jẹ president sí ẹ̀sìn ẹ̀kẹta. So nínú ìjọ kan ṣoṣo, àwa ní president mẹ́ta. Ẹ̀mí mọ́ náà ló sì ń sọ̀rọ̀. Ẹ̀mí mọ́ tí yín yìí, ọmọ Ọlọ́run tirẹ̀ yóò ta ló fi jọ? Ọmọ Ọlọ́run tirẹ̀ yìí ní kelẹ́gì o. Ọmọ Ọlọ́run tirẹ̀ yóò àfiṣe ni. Ọmọ Ọlọ́run tirẹ̀ yóò àfiṣe ni. Ọmọ Ọlọ́run tí yìí yóò ta ló fi jọ? Ọmọ Ọlọ́run tí yóò ní kelẹ́gì o. Ọmọ Ọlọ́run tí yìí yóò ọba mi lẹ́rù. Ọmọ Ọlọ́run tí yìí yóò àfiṣe ni. Ọmọ Ọlọ́run tí yìí yóò ta lẹ fi jọ? Ọmọ Ọlọ́run tí rí yìí ní kelẹ́gì o. Ọmọ Ọlọ́run tí yìí yìí ó bà mí lẹ́rù o. Ọmọ Ọlọ́run tí yìí yìí ó àfiṣe ni. Ọmọ Ọlọ́run tí yìí yìí ó ta lẹ fi jọ? Ọmọ Ọlọ́run tí yìí yìí ní kelẹ́gì o. Ọmọ Ọlọ́run tí yìí yìí bà mí lẹ́rù o. Ọmọ Ọlọ́run tí yìí yóò àfiṣe ni. Ọmọ Ọlọ́run tí yìí yìí ta lẹ fi jọ? Ọmọ Ọlọ́run tí yìí yìí ó bà mí lẹ́rù. Ọmọ Ọlọ́run tí yìí yìí ó ní keleg. Ọmọ Ọlọ́run tí yìí àfiṣe ni. Tí ò bá jẹ́ ọmọ Ọlọ́run tó ní ké, ìwọ tí gbogbo wa gbẹ́kẹ̀lé, ẹ̀yin tí gbogbo wa gbẹ́kẹ̀lé pé ẹ máa pé ẹ ń promote unity, ẹ ń gbàdúrà, ẹ tún wá jáde tó break ṣọ́ọ̀ṣì sọ́nà mẹ́ta. Kí ni wá ní ìyàtọ̀ gbogbo ẹ̀yin àti bàbá ẹ̀ sọ Ládélé? Kí ni wá ní ìyàtọ̀ gbogbo ẹ̀yin àti bàbá ẹ̀ Òjó? Wòlíì èyí tá fi jẹ́ general evangelist ní ọ̀dọ̀ bàbá ẹ̀ Òjó àti bàbá Ọ̀nàgùà, ìyẹn ìyàwó níyàwó, ìyàwó níyàwó, kò sílẹ̀ tó kàn ìyàwó ìyàwó, ìyẹn fún ara ẹbí máa síta o. Èyí tá fi jẹ́ general evangelist yìí pé Akọ́láwọlé náà pàbí kankan, ìyẹn àìmọye àlè tó ní o, ó dẹ̀ jẹ́ general evangelist. Gbogbo yín wá ẹ̀ka wá di nǹkan míì, ẹ̀dẹ̀ tó ń fẹ̀mí mọ́ parọ́, ẹ̀ tún fẹ̀mí mọ́ parọ́. Gbogbo yín pátá, Ọlọ́run gbogbo àgbáyé á dì yín mú o. Jésù ara yín padà o.
Ọlọ́run àmọ́ bóyá Ọlọ́run máa fi lé ó fi ẹ̀yìn olórí yìí ṣe ìdájọ́ fáwọn ìjọ CAC o. Kọ́lọ́run gbà wá o, kọ́lọ́run gbà wá. I don't know bó lọ ẹ̀mí mọ́ ṣe máa sọ fún ẹ pé nǹkan tá a gbàdúrà kí unity wa pé kó tó lọ break ẹ̀ sọ́nà mẹ́ta. It is well, it is well. Mo pé àwọn àkíyèsí yìí, bóyá kẹ́ ẹ lè yí padà. Ẹ má fẹ̀mí mọ́ purọ́ mọ́ bàbá Ayọ̀délé, afẹ̀mí mọ́ purọ́ CAC worldwide, bàbá Oyèwùmí CAC worldwide, bàbá wa Professor Démọ́lá, mo bẹ̀ yín. Àyànfẹ́ ni ọmọ Ọlọ́run ní, a ti gbẹ́kẹ̀lé yín, a ti gbàgbọ́ nínú yín, àti ẹ̀ mọ̀ pé ẹ̀ ń pretend tẹ́lẹ̀ ni. Tẹ́ bá ti fẹ́ defend ara ẹni sẹ́ sọ pé ẹ fẹ́ máa wá media entertainer ni. Ẹ máa rìn so bí Ọlọ́run bá ti fẹ́, bí èṣù bá ti fẹ́ pa èèyàn, á jẹ́ kó kọ ẹ̀yìn sí òtítọ́, á jẹ́ kó detí sí ìgbọràn, á dẹ̀ jẹ́ kí ó gbàgbọ́ nínú tó bá ṣe yàtọ̀ sí tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ẹ̀yin àyànfẹ́ àtọmọ Ọlọ́run, I'm not abusing anybody, I'm not bring anybody down. I just express my mind and my areas of concern about Christ Apostolic Church and all our Father in the Lord. Gbogbo yín bàbá lẹ jẹ́ fún mi nínú Olúwa. Ṣùgbọ́n ẹ lọ sí amendment ọ̀nà yín. Ẹ lọ sí amendment ọ̀nà yín. Tó bá bí yín nínú kí n tí mo sọ, ẹ má bínú. A ti rí yín gẹ́gẹ́ bí ẹni tó ń lead wa lọ síjọba ọ̀run. Ẹ má jà á tó rí yín gẹ́gẹ́ bí distraction, frustration. Kẹ wá máa fẹ̀mí mọ́ parọ́. Our God is not a God of confusion. Ọlọ́run ò lè, Ọlọ́run ò ní, Ọlọ́run ò ní, Ọlọ́run ò.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Ọlọ́run ò ní ní dúdú sí ẹlẹ́yàmẹ̀yà nínú ìjọ rẹ̀. Ẹ má máa fẹ̀mí mọ́ máa purọ́. Ó irritate wa. Oyèwùnmí ni yín àti afẹ̀mímọ́ parọ́ of CAC worldwide ní president kẹta ẹ sọ pé mímọ́ ló ní káwọn fọ́tọ̀ sọ́nà mẹ́ta. It is well. Mo bẹ̀ gbogbo yín, Nasiru kì í sọ̀tá yín, gbẹ̀dẹ̀ rí mi bí ọ̀tá, mo ti ń wò yín nísìn, ṣùgbọ́n àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀ gbogbo wa o. Àní ṣẹ̀sí kẹ́yìn ayé o, àní kú sí ayé láì dọ́run o. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá mi gbé message yìí, tẹ́ ẹ bá mi pín, àti gbogbo ẹ̀yin àyànfẹ́ lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Ayé àti èṣù ò ní rí wa mú o, ẹran ara ò ní rí wa mú o, ìfẹ́ ènìyàn ò ní rí wa mú o, àádẹ́dẹ́ ọ̀run sinmi o. Together we shall make eternity. My name remain the same, Israel Nasiri Olúwagbémidìde. Ẹni wá Ọlọ́run kì í wá èèyàn. My number remain the same, 08038030562. Ẹ jẹ́ kí message dọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run. One, àwọn tó criticize bàbá wa Apostle Babalọ́lá Mósè Orímọládé, bàbá wa Sọfà. Two, àwọn tó ń criticize ìjọ CAC Kérúbù Àsíráfù Celestial Church of God tí wọ́n dẹ̀ ń wọ garment. Number three, àwọn ìgbéyàwó tí wọ́n jọ gbé dojú alẹ́, tí wọ́n wá torí ọlá àtorí ọ̀fẹ́ tọ́mọ wọn ní, tíyàwó á máa travel káàkiri, tá a fọkọ sílẹ̀, ọkọ á máa fi ẹ̀pà dáná ní 70s. Ẹ lọ ronú. Ẹ number four, pípe àkíyèsí bàbá Ìskáyà sí ìdí tí ò fi kú, tí ò fi bá ìdí September lọ, àti àwọn bàbá wa afẹ̀mímọ́ purọ́ of CAC worldwide, bàbá wa president ẹ̀kẹta nínú fásán ẹ̀kẹta ní CAC, bàbá wa Ayọ̀délé lẹ́kìtì, àti bàbá wa Oyèwùnmí of CAC worldwide, bàbá wa Professor Demola. Mo pàkíyèsí wọn fún nítorí pé Olúwa wà pẹ̀lú yín o. Ohun tí mo kà torí ẹ̀ wá sórí media ni. Tó bá dẹ̀ bí gbogbo yín nínú, ẹ dákun, ẹ má bínú.
So Olúwa wà pẹ̀lú yín o, Jésù ò ní fi sílẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ fàánù mi ìyọmọlọ, ẹ jẹ́ kí mẹ́sẹ̀gì dọ́dà wọn àyànfẹ́. Thank you, God bless you all.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò wípé, ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún? Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.